Àwọn Boko Haram tún dé o, èèyàn 15 ni wọ́n rán lọ sọ́run ní Borno. Ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n ń pè ní Boko Haram tún ti lọ́ọ́ ṣọṣẹ́ níjọba ìbílẹ̀ Jere nípínlẹ̀ Borno. Níbẹ̀ ni wọ́n ti dúnbú àwọn èèyàn tí kò dín ní 15 bíi ẹni pa ẹran. Gẹ́gẹ́ bí oníròyìn Daily Trust ṣe sọ, òru gànjọ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ mọ́júmọ́ ọjọ́ Ẹtì Friday ọjọ́ 16 oṣù kẹfà yìí ni wọ́n láwọn apanilẹ́kúnjayé ẹ̀dá yìí ya wọnú abúlé Kófà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn léraléra fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí títí wọ ọwọ́ ìdájí. Bákan náà ni wọ́n tún lọ kógun ja àwọn èèyàn ìlú Mọ̀láìkúrá àti Mọ̀láìgànná. Níbẹ̀ ni wọ́n sì ti yọ ọ̀bẹ sọ́rùn àwọn èèyàn tí wọ́n pa wọ́n nípakúpa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú náà ni wọ́n fòru rìn jáde nílé, nínú igbó ní kálukú wọn sì mórílé láti sá àsálà fún ẹ̀mí wọn lọ́wọ́ ikú tó wọlé tọ̀ wọ́n lójijì. Ọ̀kan nínú àwọn ará abúlé náà tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ fìjìláńtẹ́ Bukar Ali Musti ṣàlàyé pé yàtọ̀ sáwọn tí wọ́n wọlé lọ pa lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ yìí, wọ́n tún wọnú oko lọ bá àwọn àgbẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ nínú oko wọn jẹ́jẹ́ nítòsí Mọ̀láì tó wà lẹ́yìnkùlé Maiduguri tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Borno. Níṣẹ́ ni wọ́n sì bo àwọn èèyàn náà lójijì tí wọ́n bẹ́ wọn lórí. Ó ní kò dín ní òkú bíi 15 tá a rí ṣàjọ láàárọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́. Àwọn àgbẹ̀ méje ni wọ́n lọ bẹ́ lórí sínú oko wọn tí wọ́n ti ń ṣiṣẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún da ọ̀bẹ dé àwọn mẹ́jọ míì lọ́rùn nínú ilé wọn tí wọ́n dùnbù wọn mọ́nú ilé bíi ẹran. Bákan náà ni ọ̀kan lára àwọn ikọ̀ tí ìjọba gbé dìde láti kojú àwọn ẹni ibi yìí, Joint Task Force JTF, tóun náà wà lára àwọn tí wọ́n kó òkú àwọn èèyàn náà jọ, gbójú ìbínú síṣẹ̀lẹ̀ àkọlù náà. Bẹ́ẹ̀ ló ké sí àwọn aláṣẹ pé kí wọ́n rí i dájú pé irú nǹkan báyìí kò ṣẹlẹ̀ mọ́. Ó tẹ̀síwájú pé ẹ̀dùn ọkàn ńlá ló jẹ́ fáwọn pẹ̀lú báwọn ṣe ti ń gbé ní àlàáfíà láìsí ìfòyà láti ibi àìmọye oṣù lágbègbè náà. Níṣe ni ara ń ṣe mí láàárọ̀ yìí tí mo débẹ̀, àbí báwo lèèyàn ṣe máa dúńbú èèyàn ẹlẹ́ran ara tiẹ̀ bí ẹni pé ẹran ni wọ́n ń dúńbú. Ó ní nínú àgbàrá ẹ̀jẹ̀ làwọn bá àwọn èèyàn ọ̀hún nígbà táwọn débẹ̀. Ó wáá rọ ìjọba àtàwọn tọ́rọ̀ kàn láti jí gìrì káwọn lè ṣẹ́gun àwọn ọ̀tá àlàáfíà ọ̀hún kí wọ́n yéé pa wọ́n bí ẹni pẹran. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.